Lẹ́ẹ̀kan sí, bàbá, a dúpẹ́ gidigidi.
Once again, we thank you so much.
Ẹ̀yin náà ní ọpẹ́ yẹ.
You are worthy of praise.
Kò sí ibi tí a ti wọ́ bọ̀ tá a ní lè dúpẹ́ pé oore ọ̀fẹ́ ẹ̀yin ló gbé wa ró.
We should always be thanking you for the grace that upon
Àánú rẹ ló ń kó wa jọ láti ìjẹrin síbi tí a wà yìí.
It is your mercy that is gathering us here for the past 4 days.
Bí a wo bí a wo àyíká, a dúpẹ́.
If we look at our surroundings, we praise you.
Bí a wo ojú ọjọ́, a dúpẹ́.
Looking at the
Bí a wo gbogbo èlò tá ń lò àtàwọn òjíṣẹ́ tẹ̀ ń lò, bẹ́ẹ̀ là á dúpẹ́ lọ́wọ́ yín.
both our instrument and the minister you have been using.
A ò ní ṣaláì tó dúpẹ́ lórí àwọn ọkàn tẹ́ ti ń bá pàdé.
We cannot but thank you for the heart.
Àwọn kan wà nítòsí, àwọn kan wà lọ́nà jíjìn réré.
Some are near, and where some are far.
Ògo yẹ ọ́, bàbá.
We praise you. Glory be to you.
Bàbá, lálẹ́ lẹ́ẹ̀kan sí, àtúntẹ̀ríba níwájú yín.
This evening, Lord, once again, bow down before you.
Kọ́ wa, jẹ́ ó yé wa.
Lord,
Tàn mọ́lẹ̀ sí ọkàn wa.
show our heart.
Olùpilẹ̀ṣẹ̀ ìyè, fi ìyè rẹ̀ dá wa lọ́lá.
Give us your life.
A fàyọ̀ padà lọ́lé.
Joy.
Ní orúkọ Jésù mo gbàdúrà.
In
Àkòrí kékeré tí a gbé yẹ̀wò lọ bí àkòrí ńlá.
The little topic that we want to consider under that great topic.
Àkòrí ńlá tí a sì ń wò náà ni pé
The great topic we are considering is
ìgbéga rẹ lójijì
your sudden rise.
yóò yà àwọn tó ń yọ̀ lórí ìṣubú rẹ lẹ́nu.
Will surprise those who are rejoicing over your downfall.
Lójijì, Olúwa yóò gbé ọ sókè.
God,
Kékeré tí mo ló wà lábẹ́ ìta máa wò lálẹ́ yìí.
The little one that I said is under that.
Àwọn tó ń béèrè pé níbo ni Ọlọ́run rẹ wà,
Those who say, "Where is thy God?"
wọ́n á dàbí ẹrẹ̀ tá a tẹ̀ mọ́lẹ̀ pátápátá.
Will be trodden down of a mare in the street.
Bíbélì ló wí bẹ́ẹ̀ o. Gbogbo àwọn tó ń béèrè pé níbo ni Ọlọ́run rẹ wà,
Those who are asking, "Where is your God?"
nígbà tọ́lọ́run bá gbé ọ ga, tọ́lọ́run bá fà ọ́ sókè, láwọn tó ń yọ̀ pé ò ti ṣubú,
By the time you are lifted up, that God lift you up. Those who are rejoicing that you are falling, you are fall.
Ọba dìde.
When you rise up eventually,
ọ̀rọ̀ wọn á dàbí ẹrẹ̀ ta ṣe la máa ń tẹ ẹrẹ̀ ta mọ́lẹ̀.
their case will just be like ordinary mare or fall.
Máa fún yín ní bí ìdí márùn-ún àbí mẹ́fà.
I give you four or five reasons.
Tó bá pé méje. A ò lè sọ tán yìí, tá a bá lè sọ ń bẹ̀ náà.
We can't finish all. The little we can do, we do.
Kẹ́nẹ́kan ní kó kalẹ̀ nú ọkàn rẹ̀.
One thing should be settled in your mind.
O yóò dìde pẹ̀lú ìyanu.
You will rise up surprisingly.
O yóò dìde pẹ̀lú ìyanu.
Rise up surprisingly.
Màá máa rán wa létí pé inú ìṣubú pátápátá ni Ọlọ́run ní Ísírẹ́lì tọ́lọ́run wá sọ fún ẹ pé má màmá yọ̀, má yọ̀ mí ìwọ ọ̀tá mi, mo màmá dìde, mo màmá dìde, mo màmá dìde.
I will remind us Israelites are falling totally when God told them, told their enemies, don't.
Kódà àwọn àsọtẹ́lẹ̀ tó jáde lórí wọn tó dẹ̀ ṣẹ lágbára.
There are so many prophecies that came upon them that are so strong.
Gbogbo èèyàn á máa gbóṣe.
Many people, they be easy.
Ìlú á dahoro.
The
Àwọn kan fún ìdá, àwọn kan fún ìṣubú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Some for sword, some
Síbẹ̀ Ọlọ́run ní wọn á gbé wọn dìde.
Even despite that, God said He will lift them up.
Ọ̀rọ̀ rẹ ò tí ì burú tó yẹn.
Your situation is not that bad.
Ọ̀rọ̀ rẹ ò tí ì burú tó yẹn.
Your situation is not I mean, you
Olówó dìde pẹ̀lú ìyanu. Míkà orí 7,
In Micah chapter 7,
ẹsẹ̀ 10.
verse 10.
Tẹ bá fẹ́ gbádùn bọ́lọ̀ ń ṣe máa mú odi Jerúsálẹ́mù káàkiri nígbà tó ń bá ṣe ìgbélékè yẹn, ẹ tẹ bá ń wò látẹsẹ̀ 11 síwájú, á máa yé yín.
If you want to see how God will protect Israelites after lifting them up, you read that chapter.
Bá dẹ̀ fẹ́ gbádùn ẹ̀kọ́ ẹ̀, lọ kàwé Míkà. Ẹsẹ̀ 10, Amplified Bible Translation ló gbèdè mi jáde. Ẹsẹ̀ 10.
Míkà orí 7 ẹsẹ̀ 10.
Then my enemy will see it, and shame will cover her who said to me, "Where is the Lord your God?" My eyes will see my desire upon her. Now she will be trodden down as the mare of the streets.
Jẹ́ kí Yorùbá á rí ìgbéga rẹ.
Nítorí ọ̀tá mi yóò rí i, Ìtìjú yóò sì bo ẹni tí ó wí pé,
Ojú á ti ẹni tó sọ wípé,
"Níbo ni Olúwa Ọlọ́run rẹ wà?"
Bẹ́ẹ̀ni.
That are asking for your God.
Ojú mi yóò rí i, Ní ìsinyìí ni yóò di ìtẹ̀mọ́lẹ̀ bí ẹrẹ̀ ìta.
Bẹ́ẹ̀ni. Pátápátá dìtẹ̀ mọ́lẹ̀ bí ẹrẹ̀ ìta.
Like a mare on the street.
Wọ́n á dìde sẹ́.
Amen.
Olúwa á dìde sẹ́.
Amen.
Torí inú ìṣubú yẹn ni Jésù wá bá wa.
Because Jesus met us on that fall.
Kò sí ìrètí mọ́ ni Jésù fi dé.
No hope. Then Jesus came.
Sọ́nà àbáyọ mọ́ Ní Jésù.
No solution. Then Jesus came.
Jẹ́ ń lo àpẹẹrẹ kan kékeré
Let me use a simple example.
kí tó máa lọ ìdí tí wàá tí àwọn ẹni bá sọ pé Ọlọ́run ẹ̀dà ẹ ṣe bọ́lọ́run ló lóun ṣe ṣe bí ṣọ́ọ̀ṣì ló lóun lọ tó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́.
Before I go,
Ìgbéga rẹ yóò ṣojú wọn ni mò ń sọ yìí.
They will see it.
Olùkà Bíbélì ẹ̀ rántí pé
Bible readers will remember.
ní kété tí Absalomu dìtẹ̀ mọ́ David,
Immediately, Absalom rebelled or conspired against his father.
ó yẹ kí Dáfídì kógun jà.
David supposed to wage war against him.
Ó kàn pé àwọn òjíṣẹ́.
He just called some of his
Ó kàn ń wo mo tún wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo àwọn tó dìde nínú ilé yẹn, wọ́n dẹ̀ ń lọ láì jà ìjà kan.
Those that followed David then, they were just going without any fight.
Ìyẹn kọ́ lẹ́ẹ̀kọ́ mi o.
That is not where we are going.
Ní kété bó ṣe ń lọ tó ń lọ yẹn, àwọn oníyẹ̀yẹ́ ti dìde.
But as he was going,
Àwọn onímọ̀lódì
those who are making jest of them, the mockers, they rose up.
ti dìde. Ẹnìkan lára wọn, ó ti kókúta lọ́wọ́, ó kó yẹ̀pẹ̀.
One of them took stone and even sand.
Bó ṣe ń lọ báyìí ló ń kó yẹ̀pẹ̀ sókè. Ó tán.
He was throwing, he was throwing stone to David, saying,
Ó wá ní ẹ̀jẹ̀. Ọlọ́run ti gbẹ̀san lára rẹ̀. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mú ni ó bọ́ lọ́wọ́ rẹ̀ wáyé.
Over you.
Ó tán lẹ́yìn. Omi ti bọ́ lẹ́yìn ẹja.
It is finished for you now.
Bọ́ lẹ́yìn ẹja. Gbogbo ibi tó ti ṣe lọ́lọ́run dà lé ọdún bẹ́ẹ̀, ó bọ́, ó bọ́, ó bọ́, ó bọ́, ó bọ́.
It is finished with you.
Tó ń kérùkù sókè tó ń yọ̀ ọ́ lọ.
He was stoning David
Ojú ẹ̀ báyìí ni Dáfídì ti padà.
even in his presence. Later, David returned.
Ìgbà tí Dáfídì wá ń padà bọ̀ tí ìgbélékè tó padà dé, ó wá ń dọ̀bálẹ̀, omi bẹ̀bẹ̀.
While he was returning, when exhortation virtually come, he came back to apologize.
Àbí bẹ́ẹ̀ kọ́? Òun ti ṣẹ̀, òun ti ṣẹ̀.
I've sinned against you.
Ah, ó bẹ̀rẹ̀ sí ń fẹnu gbolẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀. Ẹnu tó fi sọ̀rọ̀ níjọ́sí náà ló tó fi sọ̀rọ̀.
The same mouth is used to abuse
Wọ́n jẹ́ kí ohun tí ẹnikẹ́ni bá ń sọ nípa ẹ̀ ní ìtumọ̀.
Don't allow any whatever anybody says concerning you to
Yorùbá sọ bẹ́ẹ̀, mi ò mọ ohun tí bá ṣe sọ ẹ̀yin oní Yorùbá, ẹ má bínú o. Wọ́n lẹ́nu tó ń fi pe Adégún náà fi ń pa Adéògùn.
The same mouth they used to praise you.
Àwọn tó sọ pé Adéògùn láti sọ pé Adégún. Àwọn tó ní ó ti bọ́ lọ́wọ́ rẹ látó bá ọ yọ̀.
That are bringing you down with their mouth, you even praise God.
Wọ́n máa bá ọ yọ̀. Wọ́n máa bá ọ yọ̀.
Amen.
Praise God on your behalf.
Ẹnìkan ló lè sọ̀rọ̀.
It's only one person that can speak.
Kẹ́rù máa bà ọ́, ẹyọ ẹnìkan péré.
You may be afraid. Just only one person.
Tí tó bá sọ ò bá bá ọ mu, wólẹ̀ lọ́dọ̀ rẹ̀ kó bẹ̀bẹ̀. Kó dìmọ́ ẹsẹ̀ Jésù Olùgbàlà.
What he profess, you don't like it, bow down and worship.
Ọlọ́run nìkan. Bọ́lọ̀ bá sọ nìkan.
Only God, whatever God profess, No one, no man can do anything concerning it.
Yóò sẹ́ tó lè ṣe kankan nípa ẹ̀. Jésù nìkan ló dẹ̀ ṣe nǹkan nípa ẹ̀. Nígbà tó lọ́run sọ̀rọ̀ tó lòdì,
When God spoke something contrary, Jesus did something about it.
Jésù ṣe nǹkan nípa ẹ̀. Jẹ́ kí lè wọ̀ létí dáadáa o.
Understand this very well.
Ọlọ́run ò sọ ọ̀rọ̀ tó lòdì mọ́.
God never speak a contrary word anymore.
Lẹ́yìn ìgbà tí ó ti rí Jésù lórí ìtẹ́, kò sọ ọ̀rọ̀ tó lòdì mọ́.
Ever since Jesus he never speak any contrary word.
Tó tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ tó lòdì,
When you hear any contrary word, it's not from God towards you.
kì í ṣe Ọlọ́run ló sọ sí ọ. Kí ni mo wí?
It's not from God.
Èé o.
It's not God.
Not from God.
Tí ò bá dẹ̀ ti jọ́ Ọlọ́run ló sọ, tí ó máa ṣẹ?
And if it's not God, will it come to pass?
Ó ní ta ló ń wí nígbà tí Ọlọ́run ò wí?
Who is speaking when God has not spoken?
Ọlọ́run ti sọ̀rọ̀ tó lòdì nínú ìbínú lẹ́ẹ̀kan.
God has spoken contrary word in his wrath once.
Ó ní mo ti bínú, ó ní mi ò ní bínú mọ́.
Said, "I've once been angry, but now I will not do that again."
Tí òfin ní bínú mọ́ ni mo sọ lánàá yẹn.
The reason angry again is Blood is on the throne and Jesus is by the right hand.
Àti rí ẹ̀jẹ̀ Jésù Jésù ti jókòó sọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Ó lè rọrùn tó bá wá kàtí Jésù sí.
You may be in trouble if you don't bother about
Gbogbo tó lòdì ni a máa tọ̀ lẹ́yìn tó bá ti Jésù ṣeré.
all those contrary things will be following you if you are playing with the word of Jesus.
Ìyẹn ni mo ṣe ń kégbe ọ̀rọ̀ Jésù ṣáá.
That's why I'm shouting concerning the name of Jesus.
Ó ní a gbé ọmọ yìí dìde
This child is lifted up for exaltation of some, for the fall of some people.
fún ìgbéga àwọn kan, fún ìṣubú àwọn kan. Wọ́n ló wá máa yẹn lé tó máa dé bá ọdún méjì.
Then you choose your choice.
Ṣé wàá ṣubú lọ́dọ̀ Jésù àbí wàá gà?
You stumble through Jesus or
Ṣé Jésù máa gbé ọ̀gá ni àbí wàá ṣubú nípasẹ̀ rẹ̀?
or he lift you up?
Ó ní a gbé ìdìde àmì ní. Àwọn kan á máa kọsẹ̀.
Some will stumble
Àwọn kan á máa kọsẹ̀, wọ́n á ṣubú nípasẹ̀ rẹ̀. Àwọn kan á máa dìde nípasẹ̀ rẹ̀. Èmi á mo ti dìde, omi ò dẹ̀ ní ṣubú nípasẹ̀ rẹ̀ mọ́.
I will again and I will never fall through him.
Tó ó wá láti gbé ọ dìde.
He came to lift you up.
Tí ohun tẹ́nikẹ́ni bá wá sọ,
Whatever anybody now says,
Gbogbo ariwo ajá.
All the dog noise, the bark of noise, dog, The mere dust,
Igbó ajá. Eruku lásán tó ń fẹ́ sókè. Eruku lásán tó ń fẹ́ sókè.
just ordinary dust that will go down.
Tó máa lọ lẹ̀. Òun ní ọ̀rọ̀ kọ̀rọ̀ tó bá gbọ́ tẹ́nìbọ̀dì bá ń sọ.
Are those words that the prophet, let them use any Even if he becomes Satan, if it's not professed from God, Once you come to Jesus,
Ìbá lu àfọ̀ṣẹ. Ìbá àdèsí gan fúnra ara ẹ̀. Tí ò bá ti jọ́ lọ́hùn ló sọ. Tó bá ti wá sọ́dọ̀ Jésù. Gbogbo nǹkan tẹ́nikẹ́ni bá sọ lórí ayé rẹ̀, Ọlọ́run ò ní sáà rẹ̀.
your life, God will
Amen.
Kò dẹ̀ ní fẹsẹ̀ múlẹ̀.
And it will not
Amen.
Tí gbogbo àwọn tó lè máa fi ẹṣin ẹ̀yà Ọlọ́run rẹ̀ dà.
Anyone may be making jest of you or asking you, "Where's your God?"
Àti ní ṣọ́ọ̀ṣì tí mò ń lọ lọ́dọ̀ ayé mi, o ti gbọ́ bí tí ṣọ́ọ̀ṣì ti dáyé mi rú.
Have you ever seen where church scatter one If church eventually thwart your life, if they are not reading Bible there, there are some churches that can thwart your life when if they don't read Bible there.
Bá ti dáyé rẹ̀ rú. Èyí ṣe Bíbélì náà ń kà ń bẹ̀. Church dey Tẹ́ẹ̀bà ti jẹ́ Jésù nìkan ni wọ́n gbé lékè ní.
If they don't exalt Jesus alone in that church, it may ruin your life.
Ó lè wú ayé ẹni mọ́lẹ̀ Ṣé o tí mo sọ yẹn yẹ ká mú yẹn?
Do you understand?
Ṣẹ́kọ̀ọ́ ni.
That is not what we are where we are going.
Kó gbẹ̀kọ́ lọ́wọ́ mi. Ṣùgbọ́n níbi tẹ́ ẹ bá ti ń gbọ́ Jésù nìkan.
Anywhere there of Jesus.
Wá
Jésù nìkan láàárọ̀ yìí.
Àwa yóò gbé Jésù sókè, òun nìkan láwa fẹ́ rí. Jésù nìkan, Jésù nìkan, Jésù nìkan lórí wa. Olùgbàlà, Olùwòsàn, ọba tí bọ́lẹ̀ méjì.
Bí wọ́n bá ti yẹ Jésù sí, tó ń bu ọlá fún.
Anywhere they honor Jesus, where they honor him,
Gbogbo àwọn tó bá ń gbẹ́kọ̀ọ́ níbẹ̀ tó lé yóò bu ọlá fún.
all those that hear the sermon there, God will honor them.
Tó fọkàn balẹ̀ wà á dìde.
Calm down.
Amen.
We rise up.
Àwọn onítòkútò ilé ẹ̀ máa ṣojú wọn.
Those who are your
Amen.
Má jẹ́ kẹ́kẹ́ dùn ọ́.
good in their face, in their presence.
Ó dàbí orin àwọn ọmọ mi àyẹ̀kọ́ náà la bá débẹ̀ o. Ariwo lásán ló ń pa kiri.
Mo fọwọ́ sọ̀yà nínú Jésù, ẹni tó gbé ọjọ́ búburú lọ nípa
Nípa ẹ̀jẹ̀ májẹ̀mú.
Mo pariwo wípé ọjọ́ búburú ti lọ láyé mi.
Ọjọ́ búburú.
Kò ní wáyé mọ́, ọjọ́ búburú ti lọ láyé mi.
Tó ariwo lásán.
A mere noise.
Kí ni mo pè é?
Just ordinary noise.
Mere noise.
Kí ni mo pè é?
Just
Ariwo
Ordinary noise.
Ordinary noise.
Ìdíwo ló fi máa jẹ́ ariwo lásán?
Why? Will it be just a
Ṣé ẹ rí ètò ìgbàlà tí Jésù ṣe nígbà tínú ẹ yọ lókè?
plan of salvation that God did when he was
Olóògùn wa sípò ẹ máa fọkàn bá mi lọ láti jẹ́rìí o. Mo ní ìbínú tí ìbá wà lórí wa.
Be following me. The rod that supposed to have been upon us was put upon Jesus.
Orí Jésù náà gbé. Èrù tí a lè rù orí Jésù ni wọ́n gbé.
Burden we cannot carry was put upon Jesus.
Ẹ mú ń ka exhortation kékeré kan láàárọ̀ yìí.
Reading a little word of exhortation.
Ẹnìyẹn dédé. Ibi tí wọ́n kì í ṣe mọ̀ pé gbogbo ìyẹn àìlò omi mọ́ níbí. Ibi tí wọ́n kì í lo omi ìjọba.
We don't use water in the city today.
Òdìdí bá ó bá bill $100 million.
This is where they are using tap water.
Owó gbèsè omi tó jẹ.
He met $100 million.
Ṣé wọ́n pé èrù tí ò lè rù lè ní?
You know, that money is beyond capacity.
Tí wọ́n ní tó Eventually mo rò pé wọ́n á dìtọ́ ẹ̀ pé ó ti wá kí ló ṣe máa san ṣé kò wá máa san díẹ̀ díẹ̀ ni tí olùkọ́ni yẹn ṣàwọn ń ṣàlàyé pé ẹni tó ó ní bí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ wa ṣe rí nìyẹn. Ó ní ẹrù tí a lè rù ní.
That writer was saying that is how
Àbí kì í ṣe ẹrù tí a lè rù ní. Kí ní pàdé wá fún ọ ní ₦100 million pé gbèsè owó iná ẹ̀rẹ̀.
the burden we cannot carry. For NEPA to bring ₦1 million for you as a bill.
Ṣé ẹ mọ̀ pé lọ́dọ̀ wọn lọ́hùn-ún wọn á lo omi, wọn á lo náà ilé ìfowópamọ́ mo lè má lo náà wọn òtútù ló máa pa ọkùn tó bá lo náà.
No, in overseas, They use water, use electricity.
Òtútù tó ti fẹ́ romi míì tó bá lo
There's no way where you can get other water.
Àwọn kan wà lára àwọn kan tó jẹ́ pé omi tẹ́ ẹ̀ fi ń fọṣọ, tẹ́ ẹ̀ fi ń wẹ̀, wọ́n ń gbà kì í ṣe pé ní ń wọlẹ̀, wọ́n ń kọ̀ lẹ́ẹ̀tì ẹ̀.
All these water that we see as a waste, they let them somewhere and they recycle them.
Wọ́n ní wọ́n ṣe. Wọ́n tún lò ó. Wọ́n tún recycle ẹ̀, wọ́n ń lò ó. Wọ́n ń lò ó láti ṣiṣẹ́ oko wọn.
They recycle them use it for agricultural purpose.
Wọ́n ń lò ó láti tọ́jú oko wọn. Omi kíkan lò ní omi láwọn ibòmí kíkan lò.
They manage water in some area in some countries of the world.
Ilé iṣẹ́ Kíkan lò ní omi níbòmí.
They manage water.
Ọlọ́run bless wa Nàìjíríà, a máa dá fún yín o.
This nation nation
Amen.
Mo lá máa dá fún yín o.
where we go.
Amen.
Ẹrù tí a ò lè rù.
A burden that we cannot bear.
Tí Pétérù sọ pé ẹrù tí àwọn kékeré ò lè bàbá wa ò lè rù.
The load that our father cannot Children cannot bear them.
Èyí bàbá nìkan ni òní, àwa ọmọ náà ò lè rù. Ẹrù yẹn ni a gbélé Jésù lórí.
That load was put upon Jesus.
Ó sọ kúrò léjìká rẹ̀.
He take it away from our shoulder.
Ara ò ní ní ọmọ.
You will not be afflicted.
Amen.
Mo lára ò ní ní ọmọ.
You will not be afflicted.
Ibi tí mo bá ẹ̀kọ́ yẹn dé lánàá ni pé ó gbé ọ̀dọ̀ Ọlọ́run náà, Ọlọ́run yọ.
He got to Jesus.
Ẹ̀rí pé mo ṣàlàyé, mo ló ó lọ wáyè fún wa níwájú bàbá.
I said he find a place for us in the presence of God.
Àyè tó wá wá fún wa yẹn.
That place or his space.
Kókó àkọ́kọ́ tí mo máa lò lálẹ́ nídìí tó jẹ́ wípé gbogbo ohun tí wọ́n bá tó àwọn tó fi ọ́ sí yẹ̀yẹ́.
The reason why
Ojú wọn báyìí ló ti máa dìde, sọ bẹ́ẹ̀, ojú wọn ni mo ti máa dìde.
people in their presence, they will see.
Má join àwọn tó ń sọ pé tó kú o.
Don't join those praying the death of your enemy.
Tó bá ti ń gbàdúrà yẹn tẹ́lẹ̀. Mo dè sí o.
If you have been offered such prayer don't become Satan.
Àwọn òjíṣẹ́ èṣù ló ń sọ pé àwọn òjíṣẹ́ èṣù ló máa sọ pé, "Ó yá, let him die."
Those who are praying for people to die.
Ẹni tó dẹ̀ gbàdúrà àkókò yẹn, ẹlòmíì wọ́n ti sọ fún pé ìyá bàbá ẹ̀ ló ń ṣe, ẹlòmíì ìyá ẹ̀ tí ò ní tọ́jú ẹ̀, let her die.
Some of these people that are praying, that are offering this type of prayer, maybe they've been told that their mother is behind their case.
A ò bá lẹ́nu Jésù Olùgbàlà.
We didn't see that in the hand of Jesus.
Ló bá lẹ́nu ẹ̀.
Or did you ever hear that from Jesus before?
Àpọ́sítélì ìjọ, àpọ́sítélì bàbá wa Paul àpọ́sítélì.
Our Paul the Apostle.
Let him die.
Have you ever seen him praying that
Má bàa gbà o.
someone should die? Don't offer such prayer.
Ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi
Lay of food before us.
Ní ojú
nígbà tí àwọn ọ̀tá mi ti kú tán.
Ní ojú àwọn ọ̀tá mi.
Ee o.
In the presence of our enemy.
Ní ojú àwọn ọ̀tá mi.
Mo ní nígbà táwọn ọ̀tá mi ti kú tán.
See after the death of our
Ojú ta ló ti tẹ́ tábìlì sílẹ̀ níwájú mi?
Ní ojú àwọn ọ̀tá mi.
Ojú ta ló ti da òróró lé ọ lórí?
We anoint you even in the presence of your enemy.
Ní ojú àwọn ọ̀tá mi.
Sọ bẹ́ẹ̀, ó máa dáa fún mi ni mo sọ bẹ́ẹ̀.
Ó máa dára fún mi.
It will be well with me.
Àwọn ọ̀tá mi á dẹ̀ bá mi yọ̀.
And my enemy will even rejoice with me.
For Jésù.
Ṣé ẹ rí ibi tí wọ́n lọ so wá mọ́lẹ̀ sí?
Where we were chained,
Ṣe ni wọ́n lọ so wá.
We were chained.
Mo yá èdè Yorùbá lò.
I borrow a Yoruba language.
Wọ́n kàn wá mọ́lẹ̀ tí mi kúkú lòdì Bíbélì.
We were
Ṣe ni wọ́n lọ kàn wá mọ́lẹ̀.
The
Ó kẹ́ni máa fà á tu.
No one can remove it.
Wọ́n sọ bẹ́ẹ̀ ni, bóyá òótọ́ ni bóyá irọ́ ni mo gbọ́ lẹ́nu àwọn èèyàn ni o.
They usually say this.
Àwọn ìdílé kan wà tó bá ti bí àbíkú bí àbíkú.
There are some family when they have
Adé stage kan tọmọ yẹn bá lọ, wọ́n á kàn án. Wọ́n ní bẹ́ẹ̀ ni o.
maybe they are having a child and the child was dying. And it got to stage,
Èmi ìgbé wá èmi àmà ìyá kò ní lọ mọ́.
Some of them may reach he will not die because he has been nailed down.
Kò kú ní kú torí wọ́n tẹ̀ kàn án.
Maybe a man or woman.
Kò sí tẹ̀lé fi ṣe, kò lè kú. Wọ́n tẹ̀ kàn.
There is nothing you can do.
Kẹ́kàn ti kú náà ló máa kú lọ́jọ́ kan.
He or she has That is of Satan.
Bẹ́ẹ̀ ṣe tán tó.
Eventually, he will die one day.
Tí mo ló máa ṣẹlẹ̀ sí, ó máa kú.
He will eventually die one day.
Ṣùgbọ́n kíkà ilé tí wọ́n kàn wá yìí,
But the one I'm talking about here,
wọ́n gbé ọ̀rọ̀ wa lọ sọ́dọ̀ Ọlọ́run lókè.
Our case was presented before God.
Agbára tó gbé wa ró.
The power that uphold us.
Agbára tó ń darí ayé wa.
The power that control our life.
Wọ́n kàn wá mọ́lẹ̀ sí ibi tó lé kẹ́ni tó lè fà níwájú Ọlọ́run ẹlẹ́dàá lókè wọ́n gbé ọ̀rọ̀ wa.
Nailed into a hard place where no one can remove it.
Jésù ló dẹ̀ lọ bẹ̀.
Is in the presence of God. And that is
Ó gbé wa sí báyìí ni bàbá ní máa bọ̀.
We were in his belly when he presented the case for God. Sit here till all your enemy become your footstool.
Gbogbo ọ̀tá yóò di àpótí. Ìjòkó tí wọ́n gbé jẹ́ kó Jésù ni.
That seat that him, according to Bible,
Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ó mú wa jókòó pẹ̀lú rẹ̀.
We were sitting with him.
Àjọjọ jókòó lórí àga yẹn.
We sit upon that chair together.
Bàbá Paul ló sọ bẹ́ẹ̀ o.
That is according to our father Paul.
A kàn mí mọ́ àgbélébù pẹ̀lú.
I was nailed with the cross with him,
Mo sọ láti jọ mẹ́rin. A sin mí pẹ̀lú rẹ̀.
buried with him.
Mo fi ń sọ lánàá pé ìyà ẹ parí.
That was why I said yesterday that your suffering.
Àbí ìyà ẹ ò tí parí. A jí mi dìde pẹ̀lú rẹ̀.
I resurrected with him.
Ó mú mi jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn
Make me him among heaven.
Ṣé Àsọtẹ́lẹ̀ yẹn la sọ nípa Jésù.
That was a prophecy of Jesus in the book of Isaiah, chapter 22,
Nínú ìwé Isaiah. Orí 22, ẹsẹ̀ 23.
verse 23.
Jẹ́ kí n lo èdè méjì mbẹ́.
Isaiah 22, verse 23.
Èmi ó sì kàn án bí ìṣó ní ibi tí ó le.
Èmi ó kàn án bí ìṣó ní ibi tí ó lé.
Òun ó jẹ́ fún ìtẹ́ ògo fún ilé bàbá rẹ̀.
Ìṣìkà ilé Dáfídì yóò wà léjìká rẹ̀. Èmi á wá kàn án. Ìgbà wo la kàn án? Ìgbà tó dìde kúrò ní òkú. Tí Ọlọ́run sọ fún pé jókòó níhìn, gbogbo ọ̀tá rẹ̀ yóò di.
He was nailed or fasting when he was resurrected.
Thank you very much.
The sit
Bàbá wa sọ pé nígbà táwa ní kó jókòó yẹn ló tó orí kejì ẹsẹ̀ kẹfà. Ó mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú kíni o.
Therefore, we were sitting with him among heavens.
Kí ló ṣe kàn ọ́?
How does that one concern you?
Jẹ́ kí n lọ sọ́dọ̀ àpọ́sítélì wa.
Let me go to our apostle.
Jẹ́ kí n kàn lọ sí kékeré mi ò ní láàbùkù.
Just simple.
Tó bá fẹ́ gbàlàyé, máa bọ̀ lókè mọ́.
If you want more explanation, Romans chapter 11.
Róòmù orí 11, ẹsẹ̀ 17 sí 18. Mo fẹ́ mú èdè méjì níbẹ̀.
Romans 11, 17, verse Romans chapter 11.
Róòmù orí 11.
Ṣùgbọ́n bí a bá yà nínú àwọn ẹ̀ka kúrò tí a sì lọ́ ìwọ
Bàbá àgbẹ̀ ni Ọlọ́run.
tí í ṣe igi òróró ìgbẹ́ sára wọn.
Ísírẹ́lì gangan ni Ọlọ́run rán Jésù wá fún.
Israel, God sent
Ọlọ́run wá ó tọ̀ àwọn tirẹ̀ wá. Kí ni aláwọn tirẹ̀ kò tó?
And they
Ẹ̀ẹ́dùnmọ̀ ẹ̀ lẹ́ńkà yìí. Ọlọ́run wá rọra mú wọn kúrò.
God just set them
Bí iṣẹ́ àgbẹ̀ nígbà tá a bá ń gbé ọsàn lóko.
Just like when we plant an orange.
Tẹ́ ẹ̀ mú ọsàn gidi. Tẹ́ ẹ̀ wá lọ sára ọsàn dònígóní.
When you bought a sweet orange,
Tàbí ẹ mú ọsàn dònígóní. Ẹ wá lọ sára ọsàn gidi.
A lemon orange,
Kò ní so gònígóní mọ́. Kí mo ní kò ní ṣe. Tẹ́ ẹ bá ti gbé sára ọsàn gidi.
That is where you bought it.
Ọsàn gidi ló máa torí ẹ̀ jáde.
If a sweet orange will come out of that.
So ó ní Ọlọ́run wá lọ nú gbó aginjù nínú ẹ̀gàn.
God now going to the
Ó wá rí ẹ̀hànà igi kan nínú igbó tí ò léso.
A tree without fruit.
Ó wá gé, ó gbé léjìká, ó wá wá sínú ọgbà.
Cut it and came to the
Ó wá rí ibi tí igi òróró ólífì wà tó dúró dáa.
An olive tree.
Ó gé ẹ̀ka kan bẹ̀, eléyìí tó gé inú igbó yẹn, ó wá ọ̀rá lọ́mọ.
He now grafted the one, the wide one, he grafted it.
Àwa ní ẹ̀hànà tó wà ní igbó.
We are the wide one in the ordinary
Ẹranko lásán tí a dá láti mú pàjẹ́ bí èdè Bíbélì.
Created slaughter.
Àwa tí ò ṣe èèyàn, tí ò lọ́lọ́run.
We that we are not human beings, don't have God, the generation of the killer, of murderer, or idol worshippers.
Ìran ajẹ́, ìran apààyàn, ìran abọ́gibọ̀ kóta bọ̀pẹ̀. Ẹlòmíà máa gbéraga bẹ́ẹ̀ ní àyàn bọ̀kúta ń lò lé mi. Ó mọ̀ tán lé bàbá yìí ló sọ pé wọ́n ẹ̀ bọ́kúta níbẹ̀.
Some will be proud and saying they don't worship anything except God.
Ọ̀dà béèrè orúkọ ìdílé yín wà wọ́n bọ̀ nílé yín.
Ask for the name of your family, then you will know they are worshiping something there before.
Lórúkọ Ọlọ́run lọ́run ni o, kì í ṣàwọn orúkọ ṣẹ̀ṣẹ̀ jẹ́ Lórúkọ Ọlọ́run náà máa béèrè.
I mean those days, the name of old, not present
Bó bá rí ògún gbàmílà, wà á máa rí ògún gbàmílà. Bó bá rí, bó bá ṣe rí málòmọ́lò, wà á máa rí ajá.
You will see different kinds of names,
Lọ a máa rí odù bí ìgbẹ́kọ̀ yìí.
Different kinds of name that has meaning.
Ikú jẹ́ ìṣe tèmi, orí oríṣiríṣi bẹ́ẹ̀ lẹ máa máa gbọ́. Fún àwa mú àwa tí ò dáa yẹn.
We that were wise
Bàbá wa mú nǹkan ẹ̀ wá. Ó wá lọ wá sí ara ibòmíì.
And grafted us.
Paul wá ní, Bíbélì wá ní ibi táwa gbé wá sí.
Entirely. Paul now said where we were being grafted.
Ó máa dáa fún ẹni, kò ń ṣe pé kò bẹ́ẹ̀ nìkan ṣèpè pé kò lè dáa fún ọ.
You.
Ó máa dáa fún ọ torí pé a ti lọ sí ara igi míì.
You've been grafted to another tree.
Gbòǹgbò ló rù wá.
You were bare by root.
Ẹ̀ka tán, ẹ̀ka tán.
Ṣùgbọ́n bí a bá yà nínú àwọn ẹ̀ka igi kúrò, tí a sì lọ́ ìwọ tí í ṣe òróró ìgbẹ́ sára wọn, tí ìwọ sì ń bá wọn pín nínú gbòǹgbò àti ọ̀rá igi òróró náà.
Bẹ́ẹ̀ni. Àti wá ń pè nǹkan dáadáa, ohun dáadáa la máa tẹ̀ ọ́. Wà á máa pè ní ara ọ̀rá àti àwọn omi dáadáa la máa ṣe sí ọ lára.
Nutrient.
Ibi ò sọ bẹ́ẹ̀, ibi ò ní bá mi mọ́.
Evil will not fall upon you again.
Bá mi mọ́. Bá mi mọ́. Má ṣe é
Òun lẹ́fi má òun lẹ́fi pé ń fresh tó bá ti tó bá ti lè dára Jésù tẹ́kọ̀ọ́ wọlé.
That is why when you become born again,
Wà á rí pé àwọn ọ̀rá kan á máa ṣẹ̀ sí ọ lára.
Some fat, some nourishment
Àwọn omi burúkú, omi burúkú, omi ọ̀gọ̀dọ̀, omi ìparun, àwọn omi èpè ilé yín, àwọn ìbàjẹ́ ilé yín tó wọ́n mọ́lẹ̀ yín. Wà á kẹ́lẹ́ pé ó lédè lọ ni.
Just discover they disappear.
Ọdún nǹkan míì là ń dà sí ọ nínú ẹ̀jẹ̀.
Other things
Ó ń pín nínú ètò míì. Ètò tọ́lọ́run ní fún ọ ló ṣẹ̀ṣẹ̀ ń pín nínú rẹ̀ yìí.
You are now partaking of the plan of God for your life.
Bíbélì ló ń kà.
Má ṣe ṣe féfé sí àwọn ẹ̀ka náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bí ìwọ bá ń ṣe féfé, ìwọ kọ́ lè ó ru gbòǹgbò, ṣùgbọ́n gbòǹgbò lè ó ru ìwọ.
Tí mo lọ nìyẹn. Níbi tá a dé ìbáyìí, tí kí bá máa ṣe rere, bó ló ti máa rí nǹkan tó máa jẹ?
Do good.
Láti inú gbòǹgbò.
Èèó.
Láti inú
Gbòǹgbò tó rù wá ní Jésù.
Receive the nourishment from the root.
Èdè tí mo fẹ́ fún ọ nìyẹn, èdè méjì mo fún ọ lábẹ́ kókó yẹn.
And the root that bear us
Ìkíní, a ti so wá mọ́lẹ̀ síwájú Ọlọ́run.
We've been fasting to the presence of God.
Ayé mi ò lè wọlé mọ́, wí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
My life cannot crawl anymore.
A ti tù mí sí ibi tó le lórí ìtẹ́ lókè lọ́dọ̀ Ọlọ́run.
Fasting to a hard place in the presence of God.
Dandan ni.
Therefore, it must be well with me.
Ó máa dá fún mi. Dandan ni.
It must be well with me.
Mo máa dìde lójijì.
I must rise suddenly.
Ìkejì, gbòǹgbò ló rù mí.
Number two, I was there
Wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Gbòǹgbò ló rù mí.
Ló rù mí.
Èèó.
by the root.
Gbòǹgbò ló rù mí.
Èèó.
Gbòǹgbò ló rù mí.
Ara ọ̀rá Jésù ni mo ti ń fà á mu.
Ara ọ̀rá Jésù ni mo ti ń
Dandan ni.
Benefited from the nourishment of Christ.
Ó dìde lójijì lórúkọ Jésù.
Therefore, you must rise up suddenly.
Èkejì,
Number two,
ẹ jẹ́ kí n lè dè kékeré tó lè yé wa.
Let me use a simple language that we can understand.
Ìgbà tí Jésù kó wa síkùn,
When we were in the belly of Christ, when we were in his belly,
tó ń kó wa síkùn, tó ń kó wa lọ sórí ìtẹ́ lókè.
while he was going,
Ìgbà yẹn ló lo èdè yẹn tó ń kó wa jáde láti inú ikú wá.
When he brought us out of death.
Psalm 8 16 verse 8. Psalm 16 verse 8.
Orin Dáfídì orí 16 ẹsẹ̀ 8.
Yẹn ṣe kankan.
Orin Dáfídì orí 16.
Sọ òyìnbó ẹ̀ kó sọ Yorùbá ẹ̀.
Èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí ó wà lé ọwọ́ ọ̀tún mi. A kì yóò ṣí mi ní ipò.
Sọ òyìnbó ẹ̀.
I have set the Lord always before me,
Always before me.
because he is at my right hand.
Kókó tí mo fẹ́ mú jáde níbí ni wípé
The point I'm trying to bring out here.
Olólùwà ń bẹ ní ọwọ́ ọ̀tún mi.
The Lord is by my right hand.
Mósè la kọ́kọ́ sọ̀rọ̀ yẹn fún rí.
That word was first used for Moses.
Nígbà tí Mósè ń kó Ísírẹ́lì kọjá ní àgbègbè.
When he was taking Israelites,
Tí Ọlọ́run bá pa Ísírẹ́lì run nígbà tí gbogbo wọn dẹ́ṣẹ̀.
God would have destroyed all Israelites in the sea.
Tó bẹ̀bẹ̀ pé kí Ísírẹ́lì mọ́run.
But Moses pleaded on their behalf.
Ó wá ń sọ fọ́lọ́run dá, mo fẹ́ rí ògo rẹ̀.
And Moses told God, "I want to see your glory." God now called him.
Ibì kan wà ní ẹ̀bá ọ̀dọ̀ mi.
There is a place beside me here.
Ibẹ̀ ni mo máa fi ọ́ sí. Exodus chapter 33,
Ìwé Ẹ́kísódù orí 23.
21 and 22. Kò sí jẹ́ kí n làágùn jù.
Ẹsẹ̀ 21 sí 22.
Exodus 33.
Ìwé Ẹ́kísódù orí 33.
Kákan lo èdè yẹn.
Olúwa sì wí pé, wò ó,
Wípé
21 sí
ibì kan wà lẹ́bàá ọ̀dọ̀ mi.
Ibì kan wà lẹ́bàá ọ̀dọ̀ mi.
Ìwọ ó sì dúró lórí àpáta.
Ẹ ò ibi tó wà lẹ́bàá ọ̀dọ̀ Ọlọ́run yẹn ni ọ̀dọ̀ Jésù. Òun ló jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run.
Beside God is Jesus.
Ibẹ̀ ni agbára àjíǹde gbé wá sí.
That is where the power of resurrection takes
Màá wá fi ọ́ pamọ́ sínú pàlàpàlà àpáta.
We hide you in the cave of stone.
Inú àpáta yẹn la gbé wá sí.
Inside that rock we are.
Ibi ò lè bá ọmọ.
Evil cannot come upon you.
Ibi tó wà lẹ́bàá ọ̀dọ̀ mi tí mo máa dúró sí yẹn, máa bọ̀ ńbẹ̀. Máa bọ̀. Ẹni tí ò bá ti gba Jésù ti ẹ̀ ra. Ó ta.
Anyone rejected Jesus is in trouble.
Ibì kan bẹ ní ẹ̀bá ọ̀dọ̀ mi.
There is a place beside me.
Nígbà tí bẹ́ẹ̀ ni máa ṣàlàyé ẹ̀.
By the time Jesus
Ó ní àpáta tó ń tọ̀ wọ́n lẹ́yìn.
Said the rock that followed them.
Nínú Kọ́ríńtì kìíní orí 10 ló ti sọ̀rọ̀.
First Corinthians chapter
Ó ní Kristi ní àpáta náà tó ń tọ̀ wọ́n lẹ́yìn.
Christ is the rock that followed them.
Àpáta náà ni eléyìí, máa bọ̀ nínú àpáta.
This is the same rock I'm talking about. Come to the rock.
Ẹ̀ka akọni sọ pé àpáta ayérayé ṣe ibi ìsádi kẹ̀kí ó ní ohun ẹ̀jẹ̀ tó wá yé. Máa bọ̀ nínú Jésù Olùgbàlà.
Come to Christ Jesus.
Ibẹ̀ láti máa tó ayé rẹ̀ sí.
That is where
Tí ẹ̀rẹ́ ní bá ti wọ bẹ̀, kò sóhun tó máa yẹ̀ ọ́ lẹ́sẹ̀ láyé.
Nothing will move you.
Ó ní ṣubú láyé.
Amen.
Ó máa tinú ògo dénú ògo.
From glory to another.
Kókó kẹta, ibi ò ní bá ọ.
Number three, evil will not befall you.
Mo ní ibi ò ní bá ọ.
Evil will not fall upon you.
Ibi tí ò ní bá ọ ni pé ó jìnnà síbi tí ìnira wà.
And the reason is this. You are far away from where affliction is.
A gbé ọ̀gá jìnnà sí wàhálà.
You are exalted far away from trouble.
Àjíǹde ti gbé.
Gbé wa sókè lọ sórí ìtẹ́ lókè.
Resurrection took us to the throne.
Níbi tí ọfà ọ̀tá ò lè dé.
Where arrow of enemy can never Ephesians chapter 1 verse 11.
Éfésù orí 1 ẹsẹ̀ 11. Mo ní kí n yọ díẹ̀ díẹ̀ kó lè yá wa pé kí alẹ́ mọ́lẹ̀ ohun tí ojú má síwájú. Ẹsẹ̀ 19 kí n fi ẹsẹ̀
Àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ sí àwa tí ó gbàgbọ́.
Agbára Ọlọ́run tó fi gbé dìde lọ́nà lé wa lórí rẹ̀.
Sí àwa tí ó gbàgbọ́.
Power that God
Gbogbo èyí tó bá gba Jésù gbọ́.
Gẹ́gẹ́ bí tí agbára rẹ̀.
Ìyá agbára ńlá tó gbé dìde nínú òkú yẹn.
Èyí tó fi ṣiṣẹ́ nínú Kristi.
Òun náà ló máa ṣiṣẹ́ nínú ayé rẹ̀.
Tí ó ti jí dìde kúrò nínú òkú.
Agbára yẹn ló máa ṣiṣẹ́ nínú ayé rẹ̀.
Ó sì fi jókòó lé ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run.
Òun náà ló gbé sókè tó gbé ọ sókè lọ nínú àwọn ọ̀run.
Ga ju gbogbo ìjọba àti ọlá.
Gbogbo ìjọba kíjọba, ìjọba ènìyàn, ìjọba èmèrè, ìjọba àjẹ́, ìjọba ẹlẹ́bọlóògùn.
Whatever
Àgbéwà àti bí ọ lékè wọn.
You have been lifted above them.
A dẹ̀ gbé orúkọ kan lé wa lọ́wọ́.
And the name is given unto
Orúkọ kórúkọ tí à ń dá láyé.
Any other name mentioned in this world, mention anywhere.
Gbogbo orúkọ tó bá ń ṣe lòdì sí ọ pátá.
Any other name contrary to you must fall.
Tí ó máa wó ní abẹ́ ẹsẹ̀ rẹ̀. Orúkọ Jésù kó máa wó ní abẹ́ ẹsẹ̀ rẹ̀.
Fall under
Orúkọ kórúkọ, agbára kágbára tó bá ń gbéraga sí mọ̀ọ́gá ògo tó máa wó ní abẹ́ ẹsẹ̀ rẹ̀ lórúkọ Jésù.
Any power must fall under your feet.
Ètò tí Jésù ṣe fún wa.
That is the plan of God for us.
Jésù Olùgbàlà.
Jesus our Savior.
Àdúrà olórí àlùfáà.
The prayer of the high
Nínú Jòhánù orí 17.
In John chapter 17.
Ẹ gbọ́ èdè tó lò.
Here the
Èdè tó lò nígbà tó gbẹ́bọ lórí ìtẹ́ lókè fún wa. Àdúrà olórí àlùfáà ẹsẹ̀ 9 ẹsẹ̀ 15. Jòhánù orí 17.
John chapter 17 verse 9.
Ẹsẹ̀ 9. Àdúrà olórí àlùfáà.
Èmi ń gbàdúrà fún wọn.
Mo ń gbàdúrà fún wọn.
Èmi kò gbàdúrà fún aráyé.
Àwọn tó bá gba Jésù ní Kristi gbàdúrà fún o.
Those who
Ṣùgbọ́n fún àwọn tí ìwọ ti fi fún mi.
Jesus prayed for them.
Ṣé ń gbọ́? Àwọn tí ìwọ fi fún mi.
Torí pé tìrẹ ni wọ́n ń ṣe.
Those who you've given unto me
Tìrẹ ni wọ́n ń ṣe.
belong to
Tìrẹ sáà ní gbogbo ohun tí í ṣe tèmi.
Bẹ́ẹ̀ ni.
Àti tèmi sì ní gbogbo ohun tí í ṣe tìrẹ.
Bọ́sì ẹsẹ̀ 15, mò ń kánjú.
Èmi kò gbàdúrà pé kí ìwọ kí ó mú wọn kúrò ní ayé.
Mi ò gbàdúrà pé má mú wọn kúrò láyé o.
Kí ìwọ kí ó pa wọ́n mọ́ kúrò nínú ibi.
Sọ bẹ́ẹ̀ bí ibi ò ní bá mi.
Tell yourself, evil will not fall
Ibi ò ní bá mi.
Ibi ò ní bá mi.
Jésù ló sọ pé ibi ò ní bá mi.
Jesus said,
Ibi ò ní bá mi nínú ayé rẹ̀.
Lórúkọ Jésù.
Jésù ló sọ bẹ́ẹ̀.
That is according to
Ó ní kì í ṣe àwọn 12 ẹ̀ mò ń gbàdúrà.
I'm not praying for these 12
Ó ní gbogbo àwọn tó máa gbàgbọ́ nípasẹ̀ ọ̀rọ̀ wọn.
Who will believe through
Tó bá ti máa gbọ́ wàásù tí wọ́n ń gbàgbọ́.
Hear the
Ó láwọn ni mò ń gbàdúrà fún.
I'm praying for them.
Pé ibi á máa jàánú ayé.
Evil in the world.
Ibi á jìnnà sí.
But evil will be far away.
Ibi ò ní bá yín.
Evil will not fall upon
Ìgbà tí Jésù gbẹ́bọ lórí ìtẹ́ lókè ló sọ fún Olúwa.
That was when Jesus the altar.
Gbogbo àwọn tó jẹ́ tèmi láyé.
All those
Àwọn tó bá máa gbọ́ wàásù tí wàásù bá ti ń lọ tó bá ti gbà mí gbọ́.
And they will believe me.
Jìnnà sí ìnira. Mo jìnnà sí wàhálà. Ah, mo jìnnà sí ìnira. Jìnnà sí wàhálà.
Olúwa yóò bẹ̀rẹ̀ sí gbé mi ga lórí gbogbo àgbáyé. Olúwa yóò bẹ̀rẹ̀ sí bùkún mi lórí gbogbo ènìyàn.
Bí àwọn wọ̀nyí wọ́n wà nú ayé, yóò máa dá fún yín lórí ilẹ̀.
These people, they are in the world. Now, evil will be far away from you.
Ibi á jìnnà sí yín. Ẹ ní wàhálà o.
You may have challenges, but I've overcome the world for you.
Ṣùgbọ́n mo ti ṣẹ́gun ayé fún Dúà lórí àlùfáà ni.
That is the prayer of the high priest.
Láti ní kó wá gbọ́rọ̀ kó gbàgbọ́.
That is why we are saying, come and hear the word.
Kì í ṣe àwọn tí wọ́n fún lómi àdúrà.
Not people that
Kì í ṣe àwọn tí wọ́n fún lóró àdúrà. Àwọn tó gbọ́ ọ̀rọ̀ yìí tó gbàgbọ́.
Those who hear the word and believe.
Tó gbọ́ tó gbàgbọ́.
Heard it and they believe it.
Àwọn ni mò ń gbàdúrà fún.
I'm praying for them.
Lọ́ọ́ ka Jòhánù orí 17 àrí inú ilé. Àdúrà lórí àlùfáà nù.
Go and read John 17.
Ẹbọ lórí ìtẹ́ lókè nígbà tí Jésù lórí ìtẹ́ lókè ni.
That is when
Ọlọ́run fẹ́rẹ̀ pé kí ló ń fẹ́?
God asked for what he needs.
Ṣé ìgbàlà? Rán àlàáfíà.
Save now.
Àwọn tó fi fún mi má jẹ́ rọrùn.
Those whom you've given unto me do not see evil.
Tọ́jú wọn. Ṣe wọ́n nìkan.
Take care of them.
Ràn wọ́n lọ́wọ́.
Help them unify. Help them.
Àwọn ni mo ní kó bójútó ní ayé.
You should take care of them in the world.
Àwọn ni mo bẹ̀bẹ̀ lé lórí.
They are the one I'm
Ibi á máa bá yé ibi ò ní bá wọn.
Evil will come upon the world, but they will not see evil.
Tí o ti gbọ́ kí Jésù gbàdúrà kan lọ́wọ́ ò gbọ́ rí?
Have you ever heard Jesus praying? God answered prayer.
Torí ó kó wa Ó ń bínú nítorí
The only time God did that, that was when sin was coming.
But when the sacrifice gets to the altar,
Tó tún bá sọ pé ó dìde. Mi ò dáhùn sí ọ. Àwọn ẹ̀rí tó máa fi gbàdúrà, tó máa fi ṣèjẹ́wọ́ nìyẹn.
Those are the words we use.
Pé Jésù ló sọ pé mo dẹ̀ ti gbọ́rọ̀, mo gbàgbọ́.
Confess them that Jesus said, "I've heard the word and I believe."
Àbó òde ìgbàgbọ́ ní tiẹ̀?
Or don't you believe?
Gbogbo ẹ̀yin tó gbọ́rọ̀ Jésù tẹ̀.
Those who heard the word of Christ and believe
Ó ní àá pa yín mọ́ lọ́wọ́ ibi.
will be killed out of evil.
Shout hallelujah.
Hallelujah.
Yeah.
Shout hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Nínú ẹ̀kọ́ ẹ̀ lórí òkè,
In one of his sermon on the mount, in Matthew chapter 7,
nínú Mátí orí 7, ó ní mo gbé àwọn kan parí àpáta.
said, "I set some people upon the rock.
Àwọn tó bá wà lórí àpáta yìí, ìjì á máa jà, ìkún omi á máa dé, atẹ́gùn á máa fẹ́, wọ́n á dúró, wọn ò ní ṣubú, wọn ò ní ṣubú.
Those who are on that rock, there may be storm, flood, there may be wind beat. They will stand. They will not fall. They will not fall.
Tó lórí àpáta láyé wọn wà, wọn lórí ìran.
For their life is upon the rock."
Matthew orí 7, ẹsẹ̀ 24 and 25.
Matthew chapter 7,
Bẹ́ẹ̀ bá ṣe kọ́ ọ̀yìnbó, ẹ̀ máa ka Yorùbá ẹ̀. Yes.
Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí,
Yes. Ṣé ẹ ti gbọ́?
Anyone who listens to my teaching
Tó gbẹ́kọ̀ọ́ ìgbàlà, tó gbẹ́kọ̀ọ́ ìrere,
tí ó bá sì ṣe wọ́n,
tó bá fi wọ́n gbélé ayé,
and obeys me,
èmi ó fi wọ́n wé ọlọ́gbọ́n ènìyàn kan
ẹni yẹn ló gbọ́n láyé.
That is the wise man.
tí ó kọ́ ilé rẹ̀ àpáta.
Wọ́n á máa bú ọgbọ́n òmùgọ̀ ní ọgbọ́n méjì láwọn onírere o.
They be abusing you.
Ṣùgbọ́n ìwọ ló gbọ́ o.
You are following
Wọ́n bọ̀ wá bá ọ yọ̀ lọ́la o.
Why? Coming to rejoice with you later.
Lónìí oníyẹ̀yẹ́ ni ọ́.
Today,
Ṣùgbọ́n lọ́jọ́ ọ̀la, wọ́n á mọ̀ pé òṣò oníyẹ̀yẹ́.
They know you are not a man.
Torí ìjì á jà, atẹ́gùn á fẹ́, ìkún omi á dé.
There will be storm. The wind will blow. There will be flood.
Àwọn tó máa dúró ní àwọn tó gbọ́ Bíbélì, tó gbọ́ Jésù, tó gbà á, tó fi gbélé ayé.
For those who will They are the ones had the Bible, they accept They had Jesus and they accept him and they are using it as a
Ìdí àárẹ̀ èdè kọjá.
Amen.
Ìdí tí mo sọ pé wàá gbórí sókè nìyẹn.
That is why I said be lifted up.
Jẹ́ kàkà tán. Ó yá.
Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlú ilé náà.
Bẹ́ẹ̀ ni. Ah. Ẹ tí mo tó ń Irú òjò tó ń wọlé.
Kò sì wó.
You've never experienced that
Ọlọ́run jẹ́ kó dé bá yín.
Amen.
storm.
Ìkan tí ìjà ní ó jà ní apá kan US ní ìjẹta sánà.
One still happened.
Wọ́n sọ orúkọ atẹ́kùn yẹn ní Michael.
They nickname it Michael.
Oríṣiríṣi orúkọ náà máa ń sọ wọ́n tẹ́ bá wò lórí TV.
They normally nickname them.
Ẹ lọ Google ẹ̀, Hurricane Michael tó jà tán yìí.
That is the name. Maybe yesterday or day before yesterday.
Ó jà bí bọ́ọ̀mù.
The thing was just walking like bomb.
Ó kún atẹ́gùn lọ́wọ́. Atẹ́gùn ó ń falẹ̀ ya.
A wild
Ẹ a ò kọ́lé o, ẹ ò nílé o, Ọlọ́run má jẹ́ kí ìjà ní òkò sí. Àwọn ilé ò ṣe lé o.
May God not allow wind to pass through this city country.
Ó fa páànù ya.
Tear Shit, and there was fire.
Iná ń sọ. Òyìnbó náà ti sọ fún ọ tẹ́lẹ̀, ẹ kẹ́rù ẹ máa lọ o.
They've been warned before that they should pack their load out of that city.
Ojú ọ̀nà ibi tí jù máa gbà kọjá. Àwọn bíi 14, àwọn 14 ló kù sí. Kó bá ṣe bí èrò akúta pọ̀, ẹlòmíràn níyẹ̀yẹ́ náà ń sọ.
If it were to be in this country, some people will not even respond to that.
Wọ́n gbọ́ wọ́n tètè lọ.
But they heard and
Wọ́n láwọn tí ò ká sí ló kú yẹn.
Those who didn't bother about it, they died.
Ẹ̀kọ́ bẹ́ẹ̀ o, ojú títí ẹ̀rẹ́ bí ló máa bọ̀, bí ló máa rìn lọ o.
They will be informed beforehand that this is the part of the wind.
Ló máa rìn lọ dé o, kẹ́rù yẹn, kẹ́rù yẹn, ẹlòmíràn ti Omi ju èrù, omi ju èrù.
Some are still
Gbogbo èrù tó wà bẹ́ẹ̀, ó sọ gbogbo ẹ̀ dasán.
So all those load was rendered useless.
Mi ò ráyè wo torí ìsọjí tí mo wà, mo kàn gbọ́, mo kàn wo rí àwòrán ẹ̀ ni mo wò, mi ò ráyè ká lọ títí. Florence kan ṣẹ̀jà láìpẹ́ yìí.
One
Michael ló jà tán.
Florence fought just recently and Michael just now.
Agbé yín lékè kọjá gbogbo orúkọ kórúkọ.
Lifted up above all names.
Nínú ògbé orúkọ kórúkọ.
Lifted up above all names.
Eléyìí tí à ń dá láyé kì í ṣe ní ayé yìí nìkan.
Not only in this world,
Orúkọ Jésù àti Michael àti Florence, wọn ò sọ lórúkọ èṣù òyìnbó gbọ́, wọn ò sọ lórúkọ èṣù bá jẹ́ wọn lórúkọ èṣù kẹ̀kẹ́ la máa sọ.
White men are very wise. They don't nickname them evil names.
Orúkọ dáadáa ni wọ́n sọ. Ìjì tó ń bọ̀, Michael ni o.
This
Hurricane Florence.
This hurricane is Michael is Florence.
Yes, kò tí ìfoṣù 2 tó jà tán ní US.
Not quite 2 months.
Hurricane Florence.
Not quite two months.
Michael ló parí ìjà tó jà tán. Nù tó rìn níbi 350 miles per hour.
The speed.
350 miles per hour.
Hour.
Ibi òní bá ni mo sọ lórúkọ Jésù.
What I'm saying.
Jẹ́ kí n sọ orí ẹ̀sùn ìgbà táwa lọ́mọdé. Standing on the rock.
A tún máa ń kọ̀ọ̀kan nígbà yẹn.
There is another one.
Jesus the rock, the rock of God. Jesus the rock of God. My soul has found a refuge. Jesus the rock of God. Jesus the rock, the rock of God. Jesus the rock of God. My soul has found a refuge.
Jesus the rock of God.
Ó lè ṣubú.
You can't fall.
Orí àpáta la gbé wa lé.
We were set upon the rock.
Ah, nígbà tó ní Sáàmù máa kì í.
When the psalmist
Tó máa kì í ní Psalm 8.
In Psalm 8,
Àbí Psalm 18 verse 1 2 3 àti fìjọ́sìn lèmi láàárọ̀ yìí.
Psalm 18,
Ó ní is my rock. Bá kábẹ́lì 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 Psalm 18 verse 1 2 3.
Orin Dáfídì orí kejì.
Èmi ò fẹ́ ọ.
Èmi ò fẹ́ ọ.
Olúwa agbára mi.
Òyìnbó àti gbogbo ẹ̀ kó máa lọ máa sọ lọ. Yes.
I love you, God. You make me strong. Olúwa lé àpáta mi.
Tó gbọ́.
God is bedrock under my feet.
Máa water ẹ̀ down pẹ̀lú the message o.
The Lord is my rock.
Máa water ẹ̀ pẹ̀lú message. Message máa domi tútù sí inú kó amplify ẹ̀ tàbí kó lo New King James Version ọmọ ìyá ní gbogbo wọn yẹn. Olúwa ni àpáta.
Olúwa lé àpáta mi.
Àpáta mi.
Àti ìlú olódì mi.
Lord is my rock.
Ìlú kí ló pé?
Ìlú olódì mi.
Bí ọ̀fà ń tà kò lè bà ọ́ nínú ibi tó wà yìí.
Amen.
Enemy shoot arrow.
Jẹ́ ó dín náà yí mi ta kí yóò bẹ̀rẹ̀. Òfin máa ná rẹ̀ bọ̀ tán débi pa. Olùtùnú Olúwa mi ò rẹ̀ lọ́wọ́ wa. Olùgbìyà ni Oníkan Ìbàdàn. Ìlú olódi níbi tí ọ̀fà ò lè dé kò tí ì tán.
A fortress
Àti olùgbàlà mi.
Olùgbàlà mi, Ọlọ́run mi.
Ọlọ́run mi. Agbára mi.
Ó tó ń gbọ́ bó ṣe ń kì í.
My God.
Àbójú bó ṣe ń kì í. Ìlú olódi mi, Ọlọ́run mi, olùgbàlà mi.
My refuge. My God, Savior.
Kò tí ì tán.
Èmi ò gbẹ́kẹ̀lé o. Asà mi.
Ọdún gbẹ́dẹ̀ mi sí àṣàrí.
My shield.
Ayẹta. Kí ni mo pè é? Ayẹta mi.
My shield.
Àti ìwo ìgbàlà mi.
Kí ni mo forúkọ rẹ̀? Ayẹta.
My shield.
And the horn of my salvation.
Olùgbé orí mi sókè. Ìwọ mi. Ìwọ mi.
My horn.
Àti ilé ìṣọ́ gíga mi.
Kẹ́kọ̀ọ́ máa débẹ̀. Ìwọ mi.
My horn.
My stronghold.
Agbára eku wà lórí ìwọ ẹ̀. Agbára ewúrẹ́ wà ní ìwọ ẹ̀.
The power of antelope is on his own.
Tí a ewúrẹ́ méjì. Bàbá fẹ́ dábìrà kí máa ń lò.
Power of goat is on his own. If you see
Eo.
you go, you want to go.
Olùgbé orí mi sókè. Máa jọ́sìn, àwọn èdè jọ́sìn ni mò ń kà sí ọ̀yìn.
They are the language of worship.
Olúwa mi, olùgbàlà mi, ìlú olódì mi, asà mi, ìwọ mi.
My Lord, my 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 home.
Shout hallelujah.
Hallelujah.
Ibi ò lè bá ọ sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ jáde. Ah, ohun tó bá dìde sí wa wọ́.
Anything that rise against you will fall.
Jẹ́ kí n fi túmọ̀ ìwo fún ọ.
Let me give you the meaning of horn.
Mo máa fi túmọ̀ èmi ò ní sọ púpọ̀. Jẹ́ kí n fẹ́ ọkọ̀ túmọ̀ àrà lẹ́sẹ̀ mo fẹ́ ká lọ lé. Daniel orí ìkẹjọ.
Daniel chapter 8.
Wàá rí pé man pass man.
Ẹ rí i pé ọkùnrin jọ ọkùnrin lọ.
Ìwo tí wá dẹ̀ ju eléyìí tá a fẹ́ kà yìí.
Orí 8.
And our own horn is even more greater, is greater than this
Mo sì gbé ojú mi sókè.
Mo gbé ojú mi sókè.
Mo sì rí i.
Bẹ́ẹ̀ ni, kí ló rí?
Kíyèsí, àgbò kan tí ó ní ìwo méjì
Àgbò oníwo méjì.
dúró lẹ́bàá odò.
Kí ni mo pè é? Ìwo mélòó làgbò ní?
Ìwo méjì.
With
Àwa rí pé man pass man gbà tó bá rí ìwò méjì ṣẹ́gun ẹ̀ báyìí máa ká lọ.
Ìwo méjèèjì náà sì ga.
Ó ga gan.
Ṣùgbọ́n èkíní ga ju èkejì lọ. Èyí tí ó ga jù ni ó jáde kẹ́yìn. Mo sì rí àgbò náà, ó ń kàn sí ìhà ìwọ̀ oòrùn àti sí àríwá àti sí gúúsù, tó bẹ́ẹ̀ tí gbogbo ẹranko kò fi lè dúró níwájú rẹ̀.
Ó ní agbára, gbogbo èèyàn ló ń gbé lọ.
Was so
Ọba àwọn ọba kan náà ń sọ bá ṣe lágbára tó. Kò sẹ́ni tó lè dúró níwájú rẹ̀ tó bá ti bá.
About king. No one can stand before them.
Gbogbo èèyàn ló ń sá lọ.
Everyone
Ewúrẹ́ lásán ló bá tiẹ̀ jẹ́, òbúkọ.
Just ordinary he goat.
Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó lè gbani lọ́wọ́ rẹ̀.
Wọ́n ní kò sí ẹni tó lè gbani lọ́wọ́ rẹ̀.
Ṣùgbọ́n ó ṣe gẹ́gẹ́ bí rẹ̀.
Gbogbo tó ń bọ̀ tó lọ́wọ́ àwọn ayé ẹ̀ mọ́lẹ̀, Jésù àlùwọ̀ lálùwọlẹ̀.
Amen.
Ó ní ìwọ rẹ̀.
Is your horn.
Oníwo méje.
The seven with seven horns.
Kí mo pe Jésù olùgbàlà.
Oníwo méje.
Olójú méje.
Seven eyes.
Oníwo méje.
Seven horns.
Ìwé ìfihàn orí 5 ẹsẹ̀ 6 ló sọ yẹn fún wa.
It's Revelation 5 verse.
Gbogbo agbára ló wà lórí rẹ̀.
All power is
Gbogbo agbára yẹn ló dà lé ọ lórí.
All those power upon you.
Gbogbo tó bá tàn. Kò síbi tó fẹ́ gbà. Tó fẹ́ gbà.
Anything that is God for
Kò tí ì rí oníwo méje ni.
Is not. He has not
Oní ìwo méje yẹn. Ìwọ ló gbà fún, inú rẹ̀ ló ń gbé. Inú ẹ̀ ló ń gbé.
That seven horn dwell in
Inú ẹ̀ ni ẹ̀mí mímọ́ yẹn ń gbé tó níwo méje.
That Holy Spirit with seven horn.
Ìwé mi orí 5 ẹsẹ̀ kan, inú ẹ̀ ló ń gbé.
Revelation
Ó lè mọ̀ ó di ẹ jẹ́ kẹ́nìkan dán wò.
Let anyone try you.
Kẹ́nìkan dán wò, ó máa rọrùn.
Let anyone try you. He put himself in trouble.
Jẹ́ kẹ́nìkan dán wò, mo ló máa rọrùn.
Amen.
Ìwọ lẹ́rù kan fẹ́ dojúkọ Ọlọ́run ló ń bá jà. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ 6.
Mo sì rí ní àárín ìtẹ́ náà.
Bẹ́ẹ̀ni.
I looked and I saw a lamb.
Nínú ọkàn rẹ nìyẹn, àárín ìtẹ́ nínú tẹ́ḿpìlì yẹn.
Àti àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà.
Kí ló wà bẹ́ẹ̀?
Àti ní àárín àwọn àgbà náà.
Ọ̀dọ́ àgùntàn.
Ọ̀dọ́ àgùntàn kan tó
Ọ̀dọ́ àgùntàn.
The lamb.
Jésù Tí a ti pa.
ní ẹni tí a ti pa. Ó ní ìwo méje àti ojú méje.
Ìwo mélòó ló ní?
He has seven horns.
Ojú mélòó ló ní?
He has seven horns.
Ọ̀tá ò lè farapamọ́ jẹ ọ́ níyà.
Amen.
Ilé lórí ẹsẹ̀ rẹ, olójú méje.
Olójú méje.
Orí gbogbo tó ń lọ. Orí gbogbo ogun tó ń jà lórí ayé mi. Olójú méje. Oníwo méje. Olójú méje. Oníwo méje.
Olójú méje.
Orí gbogbo rẹ̀.
Eyes. You
Orí gbogbo rẹ̀.
You can see all things.
Ṣé o Ọlọ́run? Ṣé o? Olúwa ṣé o?
Jésù Olúwa wa.
Amen.
Amen.
Jókòó, wá wo oníwo méjì àgbò. Wá wo nǹkan tí oníwo kan fi ṣe.
Now look at that ram and see what
Kò wá lè kọ̀ bí àgbé tí bàbá bá gbé wo méjì, tó bá kó méje jáde nínú ayé rẹ̀, gbogbo ogun tó bá dìde rọrùn.
If God Anything that
Máa ka Daniel yẹn lọ, wà níta tí àgbò ṣe àbí tí ògùn kan lásán lásán.
Tí mo sì ti ń wòye.
Bẹ́ẹ̀ni.
Kíyèsí.
Bẹ́ẹ̀ni.
Òbúkọ kan ti ìhà ìwọ̀ oòrùn jáde wá.
Ògùn kan lásán.
Lórí gbogbo ayé, kò sì sí ẹsẹ̀ kan ilẹ̀.
Kí ni a ní kò ṣe? Ẹ má yà á òtúmọ̀ ẹ̀ lónìí, mo kàn wípé mo fẹ́ kọ́ níbẹ̀. Òbúkọ tí ò fẹsẹ̀ kanlẹ̀. Mélòó mélòó ẹni tó la àwọn ọ̀run dá, tó jókòó lórí ìtẹ́ lókè, ó gbé ẹ lórí ìtẹ́ lókè, ìyẹn ń fò lókè ní ó ń fò lójú afẹ́fẹ́, ṣùgbọ́n ìwọ jókòó nínú àwọn ọ̀run. Bọ́lá bọ́lá jókòó sí?
Nínú àwọn ọ̀run.
Gbogbo ọ̀tá yóò wò ní abẹ́.
All enemies.
Gbogbo ọ̀tá yóò wò ní abẹ́. Ọ̀tá yóò wò ní abẹ́.
All enemies before you.
Òbúkọ náà sì ní ìwo ńlá kan láàrin ojú rẹ̀.
Ẹyọ kan péré lónìí.
Ó sì tọ̀ àgbò tí ó ní ìwo méjì náà wá.
Ó tọ́ oníwo méjì lọ.
Èyí tí mo ti rí tí ó dúró lẹ́bàá odò náà.
Bẹ́ẹ̀ni.
Ó sì fi ìrúnú agbára sáré sí i.
Ó fa ọgbẹ́ owó orí ẹ̀ tún.
Mo sì rí i ó súnmọ́ ọ̀dọ̀ àgbò náà.
Bẹ́ẹ̀ni.
Ó sì fi ìkorò ìbínú sáré sí i.
Bẹ́ẹ̀ni.
Ó lu àgbò náà bolẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó sì sẹ́ ìwo rẹ̀ méjèèjì.
Ó ṣe ìwo orí rẹ̀.
Kò sì sí agbára nínú àgbò náà láti dúró níwájú rẹ̀.
Parí ẹ̀kọ́ lálẹ́ yìí. Gbogbo tó dìde sí mi lálẹ́ yìí.
Agbára Jésù kó sọ wọ́n dasán.
Let the power of Jesus render Jesus has You will fall under me.
Jésù ti lù wọ́n bọ́lẹ̀. Ẹ máa wó ní abẹ́ ẹsẹ̀ mi. Gbogbo agbára yín kó máa dá Àti fàájú.
All your power be rendered. It has been The resurrection have uprooted Resurrection have
Àti ìdè ti fàájú. Àti iṣẹ́ ìwọ orí yín. Agbára yín ò lè báyé mi jẹ́ mọ́.
Your power cannot.
Àti iṣẹ́ ìwọ orí yín.
Your hand.
Ẹ̀ẹ́dẹ́gbọ́n arinlẹ̀.
You become Become
Ẹbí ẹ̀rẹ̀ ta. Orí yín ni mo máa gbà kọjá.
Emir of the I will tread upon you.
Orí yín ni mo máa gbà kọjá. Ẹ bá gbàgbọ́ afẹ́fẹ́.
Be it in the air.
Àṣẹ ìwo yín.
Your hand has been Jesus broke
Jésù ṣẹ́ ìwo yín. Ọ̀dọ́ àgùntàn oníwo méje.
Down with You break your hand.
Ó ṣẹ́ ìwo yín. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Amen.
Jesus' name.
Láti àkókò yìí, ó sàn sọ́tún.
Amen.
To the right, to the left.
Amen.
Lórí ẹsẹ̀.
Left. Rise up on your feet.
À ń kọrin kan lẹ́sìn lọ́mọdé. Èṣù ò lè kọ́lé ti Jésù. Èṣù ò lè kọ́lé ti Jésù. Ó kọ́lé àwòwò.
Èṣù lè kọ́lé ti Jésù.
Lọ dúpẹ́, ìwọ ni asà mi.
Thank God. Thou Thou art my God.
Ìwọ ni Ọlọ́run mi. Ìwọ ni odi mi.
Thou art my Thou art my Savior.
Ìwọ ni olùgbàlà mi. Ìwọ ni ìwó mi.
You are my hand.
Ìwọ ni ìwó mi.
You are my hand.
Ìwọ ni olùgbàlà mi.
You are my Savior.
Ìwọ ni olùgbé orí mi sókè.
You are the one that lift up Lift up my head.
Ìwọ ni olùgbé orí mi sókè. Gbogbo ohun tó dìde láti dán wò kó máa wó.
Thing that rise up to
Tó dìde ogun sí mi kó wó. Tí mo níṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ìtẹ̀lẹ́mọ̀ kí ó.
Odi mi àti olùgbàlà mi, Ọlọ́run mi àpárá mi, èmi yóò gbẹ́kẹ̀lé asà mi, àti wọ ìgbàlà mi, àti ilé ìṣọ́ gíga mi lórúkọ Jésù.
Ní orúkọ Jésù mo gbàdúrà.
In Jesus' name.
Bí a ṣe kájú bẹ́ẹ̀ ni kó máa rí lálẹ́.
Amen.
So shall it be.
Ìwo Jésù tó la ọ̀run kọjá.
The hand of Jesus that heaven, that
Ìwo méje tó jókòó lórí ìtẹ́. Gbogbo tó ń halẹ̀ tó ń halẹ̀ mọ́ yín tó ń dìde ogun sí yín lálẹ́ yìí kó máa wó ní abẹ́.
Anything that is that is stretching right
Láti àkókò yìí, olùgbàlà kó máa fà yín gòkè.
The Savior to you all.
Jẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Lord Jesus, The love of God.
Ẹ ti Ọlọ́run. Ìdàpọ̀ Ọlọ́run ẹ̀mí mọ́.
Amen.
Ó wà pẹ̀lú yín.
Be with us.
Amen.
Orúkọ Jésù mo gbàdúrà.
Amen.